Ọlọ́run Ísírẹ́lì, a gbé ọ ga fún àkókò yìí lórí ayé wa. Wọ́n tó pọ̀ nípa tagbára, yìn lógo fún iṣẹ́ rẹ̀. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, a yìn lógo fún oore ọ̀fẹ́ ńlá èyí tí a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. A gbé ọ ga fún agbára. A gbé ọ ga fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run lórí ayé wa gbogbo. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, Olúwa gbà yìn. Ẹni máa Ísírẹ́lì, a yìn ọ́ fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà wa gbogbo. Fún iṣẹ́ rẹ nínú ayé ọmọ wa. Fún iṣẹ́ rẹ nínú ilé wa gbogbo. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, àtọ̀ wa. Lónìí, járí ọ. Járí ọ nínú ìwà mímọ́ rẹ. Járí ọ nínú agbára rẹ. Járí ọ nínú ògo rẹ, bàbá. Lónìí kò ṣe ìyanu. Lónìí bá gbogbo ọkàn pàdé. Lónìí náwó agbára ńlá. Lónìí járí ọ. Jẹ́ kí àwọn èèyàn kó bá ògo rẹ pàdé. Ṣe ohun tuntun nísinsìnyí. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ o. Ọba tó jẹ́ agbára fún wa. Ibi ìsádi wa, ibi agbára wa. Ẹ ká yìn lógo, ibi ààbò ńlá. Ọba tí òjòjú tì wá. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn wa láyé. Òun náà mo fẹ́ kó gbéga láàárọ̀ yìí. Òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìgbàlà ńlá. Akọ́dá ayé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká dúpẹ́ fún àánú. Ẹ ká dúpẹ́ fún ògo àti ẹwà rẹ̀. Ó ṣí bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ láàárọ̀ yìí. Dúpẹ́ fún àǹfààní ńlá tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run fún ohun tó ń ṣe, fún ìyanu rẹ̀ lórí ayé wa, fún ohun tó ń ṣe nínú ayé ọmọ wa gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Pé Jésù ṣé o. Pé Jésù ṣé o. Pé Jésù ṣé o. Lórí ayé mi ó ṣé. Lórí ayé àwọn ọmọ mi ó mà ṣe. Lórí iṣẹ́ mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Fún agbára ńlá tó fi kó mi lọ́wọ́ ewu gbogbo. Fún agbára ńlá tó fi ṣèyanu ayé mi. Màmá, mo fẹ́ kó dúpẹ́ láàárọ̀ yìí. Màmá, mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga fún ohun tó ń ṣe nínú ayé rẹ. Fún ohun tó ń ṣe nínú ayé ọmọ rẹ gbogbo. Pé Jésù ṣé o. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe. Abániṣe òde ọ̀run bàbá. Ó mà ṣe nínú ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Abániṣe òde ọ̀run bàbá. Ó mà ṣe lórí ọmọ mi gbogbo. Ẹ kó dúpẹ́, ẹ kó fìyìn fún Ọlọ́run yìí. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Olùgbàlà ńlá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbogbo ayé gbéga láàárọ̀ yìí. Gbogbo èèyàn fún orúkọ rẹ̀. Ó tó bẹ́ẹ̀ ó ju bẹ́ẹ̀ lọ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Alágbára ńlá o ṣé. Ọlọ́run òwòsàn ó mà ṣe. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fún àánú yìí tó pọ̀ bí iyanrìn lórí ayé rẹ. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí òjò kún béèrè pé Ọlọ́run rẹ dà. Ọba tí ń gbọ́ àdúrà. Ó ní bí ààbò agbára wa. Ìrànlọ́wọ́ wa bí ọ̀tá tẹ̀sí lé ń gbógun. Ọlọ́run jẹ́ kó gun ayé borí wa. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ọlọ́run, mo yìn ọ́. Mo gbé ọ ga láàárọ̀ yìí. Ọlọ́run, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ. Ọlọ́run, mo gbé ọ ga Fún àánú ìwọ Jésù. Mo yìn ọ́. Mo dúpẹ́ fún oore ńlá. Mo dúpẹ́ fún ààbò rẹ. Mo dúpẹ́ fún agbára rẹ. Mo dúpẹ́ fún ìṣẹ́gun rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Jésù mà ṣe é. Jésù mà ṣe é. Jésù mà ṣe o. Jésù ṣé fún ìyanu rẹ lórí ayé mi. Fún ìyanu rẹ lórí ayé àwọn ọmọ mi. Fún ìyanu rẹ nínú ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa àtagbára, mo yìn ọ́. Ọba tó pọ̀ nípa àtagbára, mo gbé ọ ga. Ọba tó jẹ́ agbára fún wa. Jésù ṣáà ó jẹ́ ìyanu ní gbogbo ọ̀nà. Lórí ọmọ ó jẹ́, lórí aya ó mà jẹ́, lórí ọkọ ó jẹ́, lórí ilé gbogbo ó jẹ́, lórí ètò rẹ ó jẹ́, ó jẹ́ ìyanu fún wa. Á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí òjò rí bẹ́ẹ̀. Ẹ o, mo ní ọba tí òjò rí bẹ́ẹ̀, ọba tí òjò rí bẹ́ẹ̀ bó ọ̀tá ti rò ó, ọba tí ò gbà, ọba tí òjò ṣẹlẹ̀. Ọ̀tá pèrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ Ọlọ́run, ó mà ṣeun. Ó ṣe nípa tèmi, ó ṣeun nípa àwọn ọmọ mi, ó ṣeun lórí ilé mi, ó ṣeun lórí iṣẹ́ mi, ó ṣeun lórí ètò ẹ, ó ṣeun lóhun gbogbo. Ó jẹ́ bí ìrànlọ́wọ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Kí ni fi san oore rẹ, bàbá? Oore ńlá tó ṣe nínú ayé mi gbogbo. Kí ni fi san oore rẹ, bàbá? Oore ńlá lórí ayé ọmọ. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Mo yìn ọ́. Olúwo ṣeun. Mo gbé ọ ga. O ò bá yìn tọkàntọkàn. O ò bá yìn tí ọkàn tọkàn láàárọ̀ yìí. O ò bá gbé Ọlọ́run yìí ga fún ohun tó ń ṣe lórí ayé rẹ ni. Kábíyèsí o ṣé o. Ó lágbára mi. Kábíyèsí o ṣé o. Ìwọ ni ipá mi. Kábíyèsí o ṣé o. Ìwọ ni ibi ààbò mi. Ìrànlọ́wọ́ wa. Agbára wa. Ọba tó gbà wá lọ́wọ́ ẹkún. Ọba tó gbà wá lọ́wọ́ òṣì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ò bá dúpẹ́. Ẹ wo tó ti mú ọ bọ̀, ibi tó bọ́ ọ dé yìí. Ọba tí òjòjú tì ọ́. Mo ní ọ̀tá rò ju bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ ṣe, Ọlọ́run ni ò fún wọn ṣe. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and just exhort him. Thank him for his greatness and his goodness over your life. Say, "Father, I thank you. Thank you for what you are doing." Dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. And thank you for what you will do in my life. O ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé Jésù. Fún oore rẹ o, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o, bàbá. O ṣé Jésù fún oore rẹ o, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o, bàbá. Ó bá dúpẹ́. O ṣé Jésù fún oore rẹ sẹ́, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o, bàbá. Ó yá o, o ṣé Jésù fún oore rẹ o lórí ọmọ, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o, bàbá. Ọwọ́ rẹ dà. Ọba tó ṣe é. Ọba tó ṣàánú ẹ láyé. Ọba tó ṣe é. Ọba tó dá ọ sí. Ibi ìsádi wa.
Ààbò ńlá, ibi agbára láyé. Kò bá dúpẹ́ sẹ́ falágbára yìí ó. Óyá, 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 óyá. Kábíyèsí mi. Bàbá mímọ́, ó ṣe Jésù fún oore rẹ o, bàbá arúgbó ìgbàanì, ó yìn ọ́ o, bàbá, óyá o, ó ṣe Jésù fún oore rẹ, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o, bàbá, ó yìn ọ́ o, bàbá, ó yìn ọ́ o, bàbá. Ò bá fọpẹ́ fún. Ó yìn ọ́ o, bàbá, ó yìn ọ́ o, bàbá, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o. Óyá, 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 arúgbó ìgbàanì, kábíyèsí. Óyá, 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 arúgbó ìgbàanì, ó yìn ọ́ o. Lórí ọmọ mi, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o. Lórí iṣẹ́, arúgbó ìgbàanì, ó yá fọpẹ́ fún sẹ́, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o, bàbá, arúgbó ìgbàanì, ó yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Àánú ló mọ̀ rí gbà. Àánú ni tọ́lọ́run ò ṣe fún ọ, kí ló fẹ́ ṣe? Tọ́lọ́run ò ṣe fẹ́yàn, kí ló yẹn fẹ́ ṣe fún? Kí ló fẹ́ ṣe fún? O lè dá mọ́ ni àbó lè ná. Tọ́lọ́run ò ṣe, kò sí bàbá ẹni tí ó mọ̀. Mi ì sí mọ́, mi ì gbàdúrà mọ́, mi ì sí ẹlẹ́ran mọ́, kò mí nǹkan kan lára rẹ̀. Oore ọ̀fẹ́ lèèyàn rí gbà. Ọba tó ẹgbẹ̀gbẹ̀rún èèyàn ń lọ, tó ń ṣubú lulẹ̀, kò mí. Ọlọ́run lẹ́ ń sọ yìí o. Ọlọ́run rèé o. Too much daddy. Ọba tó pọ̀ nípa àtàgbára. Ẹ ò kò sí nǹkan tó mì. Níbo lójú ẹ wà? Ojú ẹ wà níbi tó wà. Níbo ló wà? Ó wà ńbẹ̀. Òun wà ńbí yìí. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Àánú ńlá lórí gbàṣẹ́ o. Ẹ o ó dúpẹ́, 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 dúpẹ́. Ó ṣé o Jésù. Ó yá, ó ṣé o Jésù. Ó ṣeun o Jésù. Ṣé ṣé o Jésù. Ó dúpẹ́ o bàbá Jésù. Ó ṣé o Jésù. Ah, ó ṣé o Jésù. Kábíyèsí.
Ṣeun o. Dúpẹ́, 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 dúpẹ́ o. Olúwo ṣeun. Àyẹ̀ alágbára ìṣe ó ṣe lórí ayé mi ò bàbá. Dúpẹ́ ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù. Lift your voice and exhort him. He told us the principle of coming to him. Ó sọ bí èèyàn ṣe láti wá síwájú òun. Ó ní kẹ́ ẹ wá pẹ̀lú ohun ìyìn àti ohun ọpẹ́. He told us when you're coming, come with singing before him. God don't just want you to approach him and begin to say, "Lord, I need my miracle. I need my this." He wants you to think deeply from your heart and see what he has done for you. Want you to think deeply in your heart and see the goodness of the Lord in your life. Ó fẹ́ kó wò dáadáa, kó ronú jinlẹ̀ fóore tí Ọlọ́run ṣe. Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe lórí ayé mi bàbá, lórí ọmọ rẹ̀ ńkọ́. Ọba tó fi kún, ọba tí òjò, ọba tí òjò, ọba tí ò gbà sọnù, ọba tó yẹ kó fi ń kún ọ ní gbogbo ìgbà ni. Àlàáfíà rẹ ò mọ̀ fa, kò mọ̀ sọnù, kò di fíafíà. So lift your voice and just appreciate this God for what he has done and for what he will do again in your life this morning. Dúpẹ́ fọwọ́ agbára tí ó fi kàn ọ́. Dúpẹ́ pé wọ́n mọ̀ nípa ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ bẹ́ẹ̀ pé Olúwa, mo dúpẹ́ torí pé o mọ̀ nípa ìrìn àjò ayé mi. Mo sì dúpẹ́ fọwọ́ àánú ìwọ Ọlọ́run alààyè. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank the Lord, thank him for his goodness, for his mercy, and for his kindness over your life. Ọlọ́run ó ṣe, ìwọ ló ṣe. I acknowledge you this morning. I acknowledge your presence over my life. Acknowledge the God's presence. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, acknowledge him. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Ẹ o, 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 dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Your thanks and your worship before God is not enough. Thank him for what you don't see. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí àárí ló pọ̀ jù. Ilé tó rí yẹn ló ń sọ. Ilé tó wà rí yẹn gan tó wá ṣe nǹkan sára. Ọlọ́run, kí lọ́lọ́run tiẹ̀ wá ń ṣe fún mi? Ọlọ́run ò ṣe nǹkan fún mi náà. Ilé tó rí yẹn, ẹ ó yá, ó yá, ó yá, ó yá. Dúpẹ́ lọ́wọ́ ẹ. Ó ní pé kó wá pẹ̀lú ọpẹ́ ni. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó tóbi o. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ó yá, ó yá, ó yá o. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Kábíyèsí mi sá. Ó tóbi. Ọpẹ́ rẹ̀ ò pọ̀ jù. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Kábíyèsí mi sá. Ó tóbi. Ọwọ́ rẹ̀ dà màmá. Ijó rẹ̀ dà màmá. Ó di ẹ̀kan bọ̀ ọyọ̀ láyé. Alépa ayé rẹ kó padà sẹ́. Ọkàn rẹ yóò balẹ̀, ó rò ògo láyé. Ìdààmú rẹ yóò parí. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi, ó tóbi jù. Gbogbo Olúwa ga, Yá, ó yá, ó yá, ó yá, gbogbo Olúwa ga. Ó tóbi. Ee, ee, ó tóbi. Gbogbo Olúwa ga. Ó tóbi lórí ọmọ rẹ ni. Ee, ee, ó tóbi. Kábíyèsí ńlá. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga. Ó tóbi, ó tóbi sá. Ee, ee, ó tóbi. Óyá, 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 ee, ee, ó tóbi. Sọ bẹ́ẹ̀, ee, ee, ó pọ̀ lápọ̀jù. Olódùmarè mi sá. Ee, ee, ó tóbi. Lẹ́nu rẹ̀ sọ bẹ́ẹ̀ sẹ́. Ee, ee, ó tóbi. Agbanilágbàtàn nìṣẹ́. Ee, ee, ó tóbi. Olùpèsè wa ní Olódùmarè. Ee, ee, ó tóbi. Ó fẹ́ wá ju ohun gbogbo lọ. Ee, ee, ó tóbi. Àìkú àìsà. Óyá, óyá, ee, ee, ó tóbi. Óyá, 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 óyá o. Ee, ee, ó tóbi. Alágbára ni o. Bàbá mímọ́. Ee, ee, ó tóbi. Ó pọ̀ lápọ̀jù. Ee, ee, ó tóbi. Ó yá, sọ bẹ́ẹ̀. Ee, ee, ó tóbi. Alágbàtàn ni bàbá mi. Ee, ee, ó tóbi. Olódùmarè ńlá o. Ee, ee, ó tóbi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ee, ee, ó tóbi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ee, ee, ó tóbi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ee, ee, ó tóbi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ee, ee, ó tóbi. Olódùmarè ńlá. Ee, ee, ó tóbi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ee, ee, ó tóbi. Sọ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Ohunkóhun tí ò ní jẹ́ rí ọ lónìí, Olúwa bá mú kúrò. Sọ fún Jésù láàárọ̀ yìí. Ohunkóhun tí ò ní jẹ́ o bá yè mi pàdé, Olúwa bá mú kúrò. Olúwa, ìwọ mo fẹ́ rí láàárọ̀ yìí. I'm here to see you, God. Ohun tí ò ní jẹ́ o gbọ́ ohùn mi, Olúwa bá mú kúrò. Mo fẹ́ rí ọ lórí ọ̀rọ̀ ayé mi ni. Rántí pé orí ìdáríjì ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run kí a lè máa bẹ̀rù wọ Jésù. Èmi ti mara mi pé ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá. Èmi mara mi pé ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ gbáà ni mí, mi yẹ láti wá síwájú rẹ. Ṣùgbọ́n fẹ́ kó o rántí Calvary nítorí ọ̀rọ̀ mi. Fẹ́ kó o ṣàánú fún mi, kó o dárí àṣírí jì mí. Sọ fún Jésù sẹ́, gbogbo tí mo kù sí, ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Gbogbo tí ayé mi kù sí, gbogbo tí mo kù sí níwájú ìwọ Ọlọ́run tí olùfisùn ń lò, tí sọ pé a ò lè rọ́lọ́run lónìí o. Àwọn ohun tó ṣe lánàá yẹn náà, o ò lè rọ́lọ́run lónìí o, ẹ̀mí ìbínú yẹn ṣì wà nú ẹ o. O ò lè rọ́lọ́run lónìí o torí pé nǹkan tó ń rò yẹn. O ò lè rọ́lọ́run lónìí nítorí pé ẹ̀ṣẹ̀ bàbá rẹ sẹ́. Ohun tó máa dí mi lọ́wọ́ tí ò lè jẹ́ rí ọ. Ọlọ́run jọ̀ọ́ dáríjì. Olúwa gbà mí. Jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi. Orúkọ Jésù mi tó wà sẹ́. Kí àánú Ọlọ́run kó dájú láàárọ̀ yìí. Kí àánú Ọlọ́run kó dájú lórí iṣẹ́ ẹ láàárọ̀ yìí. Sọ fún Jésù kó ṣàánú fún ọ ní. Olúwa ṣàánú fún mi. Ayé mi jó ráàánú lágbà. Olúwa ṣàánú fún mi. Iṣẹ́ mi jó ráàánú lágbà. Ọmọ Ọlọ́run, gbìyànjú fún àánú lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa ṣàánú fún mi. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Àánú, àánú, àánú mo bèrè wá fún. Mo bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Let the accuser of your life be silent today. Olúwa bá ń pa olùfisùn ayé mi lẹ́nu mọ́. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ni. Orúkọ Jésù, jẹ́ kí olùfisùn kó dákẹ́. Olùfisùn ayé mi jó dákẹ́. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa mi tó wà. Olùfisùn ayé mi jó dákẹ́. Let the accuser of my life Be silent today. Bá ń pa olùfisùn ayé mi lẹ́nu mọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Lọ́wọ́ àìníyàn mi, Olúwa gbà mí. Olúwa sẹ́rù wúwo ayé mi kalẹ̀ láàárọ̀ yìí. Ó lóhun tó ń bá kiri. Ó lóhun tó wà ní ọkàn rẹ. Ó lóhun tó ń rò. Ohun tí ò tó ẹ. Olúwa, lọ́wọ́ àìníyàn mi, Olúwa gbà mí. Lọ́wọ́ ẹrù wúwo ayé mi, Olúwa sọ̀ mí kalẹ̀. Lọ́wọ́ àìníyàn ayé mi, ohun tí ayé gbélé ọ lọ́wọ́ kó mọ gbé kiri. Ohun tí ìgbà àti àkókò gbélé ọ lọ́wọ́. Whatever the circumstances around you, èyí tó gbé fún ọ, èyí tó kà ọ́ láyà, ibi tó ti bá rẹ pé àmì ìmọ̀ pé báyìí ló ṣe máa rí o. O rò bẹ́ẹ̀, o ti wọnú rẹ̀ tán kó tó mọ̀ pé nǹkan dé. Bẹ́ẹ̀ ni, ohun tí àníyàn ayé gbélé mi lọ́wọ́ lórúkọ Jésù, ohun tí mò ń bá kiri, ohun tí the circumstances around me, èyí tí ń ṣe lórí ayé mi, Ọlọ́run gbà mí, kó o gbà mí, mo fi tọ̀ wá o, kó o dá sí ọ̀rọ̀ ayé mi, mo fi bẹ̀bẹ̀ láàárọ̀ yìí. Borúkọ Jésù dáadáa. Olúwa, mo tọ̀ wá, mo fẹ́ rí àánú ìwọ Ọlọ́run. I want to see the mercy of you. Mo fẹ́ kó bá ayé mi pàdé láàárọ̀ yìí. Olúwa, mo fẹ́ kó dá sí ọ̀rọ̀ mi, mo fẹ́ kó wo ọ̀rọ̀ mi pẹ̀lú àánú. Mo fẹ́ kó wo ọ̀rọ̀ mi pẹ̀lú àánú. Mo fẹ́ kó wo ọ̀rọ̀ mi pẹ̀lú àánú. Mo fẹ́ kó wò ó. Mo fẹ́ kó wo ọ̀rọ̀ ayé mi. Mo fẹ́ kó wo what I've been through. Mo fẹ́ kó wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé. Mo fẹ́ kó wo ohun tí ayé ń sọ. Mo fẹ́ kó wo ohun tí ayé ò wí o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, gbọ̀rọ̀ mi rò kó ṣàánú fún mi. Ọlọ́run sọ fún Mósè pé àwọn èèyàn máa pa wọ́n dànù, gbogbo wọn máa finish wọn. Ọlọ́run máa jẹ́ kí n pa gbogbo wọn dànù. Mósè sọ fún Ọlọ́run pé, ah, má ṣe bẹ́ẹ̀ bàbá o. Ayé á sọ pé o ò lè mú wọn débẹ̀ ni. Ọlọ́run rò, Ọlọ́run rò, ó rò. Olúwa rò àánú ẹ o. Olúwa rò tèmi láàárọ̀ yìí. Lord, consider my affliction. Ọlọ́run rò ó, òótọ́ màdé ni. Ayé á sọ pé wọn ò lè mú wọn débẹ̀ ni. Ọlọ́run, tó bá pa àwọn yẹn yìí, if you destroy them now, you say Ọlọ́run ò lè gbé wọn débi tó ń sọ náà. Ó finish wọn lójú ọ̀nà náà. Ayé á sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run sọ pé ókè, mi ní síbẹ̀, ṣùgbọ́n ojú wọn á rí wẹ̀ẹ́. Hallelujah. Tọ́lọ́run bá rò ó dànù dájú. Ọba tó wo ti Líà, tó wò pé àwọn fẹ́ràn ẹ̀. Ọlọ́run kó ro tiẹ̀ lónìí kó wà lórílẹ̀‐èdè òníwèé àti ṣiṣẹ́. Ọlọ́run kó bẹ́ẹ̀ rò ó pé òníwèé ìgbélu àti ṣiṣẹ́, kó bẹ́ẹ̀ rò ó. Kọ́lọ́run bẹ́ẹ̀ rò pé ọjọ́ ń lọ láàárọ̀ yìí. Olúwa bá mi rò ó kó ṣàánú fún mi. Olúwa bá mi rò ó pé kí ni ayé ó wí o, kí ni ayé ó sọ lórí ọmọ yìí, kó jẹ́ ráàánú gbà. Ọlọ́run gbàdúrà. Olúwa bá ń rò láàárọ̀ yìí. Let God consider. Kólúwa kó bẹ̀rù ọ̀tọ̀ ayé rẹ kí àánú kó ṣàánú fún ọ. Ọba tó bá lé àrò tiẹ̀ láyé pé wọn ò fẹ́. Ọba tó gbọ́ tó ṣàánú, tó bá Joseph rò ó pé kò gbúdọ̀ kúnú ẹ̀wọ̀n, ọmọ yóò gbúdọ̀ kúnú ẹ̀wọ̀n o. Ètò mú ọba lálàá tí ò sí ẹni tó máa interpret ẹ̀, ó bá rò ó ní ẹ o, ó bá Joseph rò ó ní pé ẹ o, jẹ́ kí n fún àlá fún ọba kó má sí ẹnì kankan tó lè interpret ẹ̀. Ọba tó bá rò pé tó bá Daniel rò ó pé kò gbúdọ̀ kú sínú oko kìnìún. Ẹ pe orúkọ Jésù lónìí. Olúwa bá mi rò ọ̀rọ̀ ayé mi wò. Olúwa bá ń gbé yẹ̀ wò, ó ṣàánú fún mi. Olúwa bá mi rò ó. Ai makali pawori ṣáìdà. Olúwa bá mi rò ó pé kí ni ayé ó wí o. Olúwa bá mi rò ó pé kí ni ayé ó sọ pé Ọlọ́run rẹ ò lè ràn lọ́wọ́ ni o. Pé o pétata tètè kálábàkà tó kolobàkàtà yàrá màlúù tó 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 brédè kétékété à. Ó yá, gbàdúrà mi tó wà láàárọ̀ yìí. Olúwa bá mi rò pé mo ti ń pẹ́ lórílẹ̀‐èdè yìí, pé ọjọ́ ń lọ bàbá. Olúwa bá mi rò àrọ́mọbí mi kí lè má bàa dàrú, kójú ọba tì mí. Can somebody lift your voice and talk to God? Pé kí Ọlọ́run kó bẹ́ẹ̀ rò láàárọ̀ yìí o, pé ọjọ́ ń lọ bàbá, màá kò sóhun tó ṣòro fún ìwọ Ọlọ́run. Olúwa bá ń rò kó bá ń faṣọ ìyà mi ya.
Kó o mú ẹ̀gàn mi kúrò. Olúwa, bá ń rò ó láàárọ̀ yìí kí àánú kó dájú fún mi. Ẹ pe orúkọ Jésù. Ai màkàlì paoli ṣáìdà. Orúkọ Jésù, kí Ọlọ́run kó bẹ rò láàárọ̀ yìí, kó bẹ rò tó ayé ẹ, kí ilẹ̀kùn kó ṣí. Orúkọ Jésù, kí ayé má béèrè pé Ọlọ́run rẹ dà. Ẹ pe orúkọ Jésù. Màtótó ní paratakayaba. Ọmọlọ́run lanu kó gbàdúrà ní orúkọ Jésù dáadáa, kí ọ̀run kó bẹ rò ó lórí ọmọ rẹ o. Ó yá, bá mi rò ó, bàbá, pé àìsàn yìí ò gbúdọ̀ jẹ́ tèmi. Orúkọ Jésù, kó bẹ rò ó. Ọlọ́run, bá mi rò ó. Olúwa, bá mi rò ó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ló tẹ̀jẹ̀ rá alágbára, ló tẹ̀jẹ̀ rá Jésù mi o. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù, tẹ̀jẹ̀ rẹ̀ ní kí o. Ẹ pe orúkọ Jésù kó bẹ́ẹ̀ rò láàárọ̀ yìí, kó bẹ́ẹ̀ rò pé ọjọ́ ń lọ. Ọlọ́run máa ń bá yàn rò ó. Ọlọ́run máa ń rò ó pé àkílà ayé asọ́kẹ́ kọ́ má bàa máa ṣàánú fún un. Ó ní kí Ọlọ́run bẹ́ẹ̀ rò ó. Ọlọ́run tó wo Líà, tó bá Líà rò pé ọkọ ẹ̀ ò dẹ̀ fẹ́ràn ọkọ ọmọ yìí ò fẹ́ràn ọmọ yìí, màá dẹ̀ ṣe nínú, màá fún un lọ́mọ tiẹ̀. Ilé tí wọ́n yìí ó kì í wọ́n ṣe ní sùúrù, ṣùgbọ́n ilé tí wọ́n lọ́ọ̀fù yìí, kọ́lọ́run bẹ́ẹ̀ rò pé onídòwó yẹn, kọ́lọ́run bẹ́ẹ̀ rò pé onídìíwé ìgbélu yẹn, pé ó bẹ́ẹ̀ rò pé ọjọ́ ń lọ, ò lè ṣiṣẹ́ nàá. Ọlọ́run bẹ́ẹ̀ rò pé ó dẹ kó kú ọ̀nà àrọ́mọ gbẹ́jọ́ pé ó ti fẹ́ di nǹkan sí ọ. Ro tẹ̀jẹ̀ rẹ alágbára, ó tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù, bàbá, ẹ̀jẹ̀ rẹ kí oró. Óyá óyá, ro tẹ̀jẹ̀ rẹ alágbára, ó tẹ̀jẹ̀ rẹ Jésù mi o. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù, bàbá, ẹ̀jẹ̀ rẹ. Óyá óyá ní kí oró. Óyá, ọwọ́ rẹ dà? Arákùnrin kan tó ṣe wọnú àdúrà yẹn, ìwọ tó ṣe wọnú àdúrà yẹn sẹ́, mo ṣe rí ọ, ìrìn àjò wà wájú ẹ, òórùn láti rìnrìn àjò. Gbàdúrà dáadáa. Bó ṣe ń sọ, ó ti ń yí ọ bẹ́ẹ̀ yẹn àbí? Ai! Ó tẹ̀jẹ̀ rẹ alágbára, ó tẹ̀jẹ̀ rẹ Jésù mi o. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù, bàbá, ẹ̀jẹ̀ rẹ ní oró. Óyá óyá, ró tẹ̀jẹ̀ rẹ alágbára, kábíyèsí, ó tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù, óyá, ẹ̀jẹ̀ rẹ. Óyá óyá ní oró. Ọlọ́run kóró kó ṣàánú ayé rẹ ni. Ọlọ́run kóró tí ayé ń sọ. Ọlọ́run kóró lórí ayé rẹ ni. Àánú kó dájú. Ọwọ́ agbára kó kan ayé rẹ ni mo wí sẹ́. Ọwọ́ agbára Ọlọ́run kó ṣàánú fún ẹ sẹ́. Tó tẹ̀jẹ̀ rẹ Jésù alágbára o lórí ayé mi, tó tẹ̀jẹ̀ rẹ Jésù mi o. Bàbá mi, má gbà mí lọ́wọ́ o èṣù, bàbá, ẹ̀jẹ̀ rẹ. Óyá óyá ní oró. Óyá, ló tẹ̀jẹ̀ rẹ alágbára.
Ẹ̀gàn kúrò. Gbogbo ẹnu ẹ̀gàn lórí ayé rẹ o. Ó mà ti pẹ́ tó ti wà bẹ́ẹ̀ o. Àmọ́ àti ẹ̀ mọ nǹkan tó ń ṣe báyìí. Ó mà ní chọ́ọ̀chì lòun máa ń lọ sí. Àbò ń tanra rẹ̀. Ó lọ wá nǹkan ṣe jọ̀ọ́. Ohun tí ayé ń wí, Olódùmarè o. Báwo tiẹ̀ ṣe wá yàtọ̀ láàrin gbogbo wọn? Ó nìkan ni kò tí ì rí nǹkan. Ẹ ṣáà máa gbàdúrà. Bàbá, óyá óyá o, ó lomijé rẹ nù sẹ́. Ó mú ẹnu ẹ̀gàn dákẹ́. Lórí ayé rẹ o, lórí ọmọ rẹ ni. Lórí iṣẹ́ rẹ o, óyá óyá. Lórí ilé rẹ o, ó dìde. Nínú iṣẹ́ rẹ o, ó farahàn. Ai, Màsáìdà, ó bẹ̀rù Olódùmarè ńlá o. Ó ṣàánú ayé rẹ ni mò ń wí o. Ó mú ọwọ́ olóore wá kánkán. Ayé rẹ kò dìde fún òun rere láyé. Wọ́n fà ọ́ lọ́wọ́ sókè níbi tó wà sẹ́. O gbúdọ̀ kú sínú eléyìí. Ó di dandan kí ayé rẹ kó ní ìtàn rere sẹ́. Ó di dandan kí ayé rẹ kó ní ìtàn rere. Ó di dandan kó rí sọ lórúkọ Jésù. Ó di dandan kó jáde níbi tó wà sẹ́. Ọ̀nà àbáyọ rẹ̀ ó là sẹ́. Ó di dandan kó Ọlọ́run kó ṣàánú ayé rẹ ní. Bàbá mímọ́ gbà mí lọ́wọ́ o, Jésù. Bàbá ẹ̀jẹ̀ rẹ̀ bóyá ó yá ní ìhòòhò bàbá ró tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára ró tẹ̀jẹ̀ Jésù mi. Bàbá mímọ́ gbà mí lọ́wọ́ o, Jésù. Bàbá ẹ̀jẹ̀ rẹ̀ ó ní ìhòòhò bóyá ó yá tẹ̀jẹ̀ rẹ̀. Bàbá ní ó yá mọ́jò já sásán ẹ̀jẹ̀ rẹ̀ ó dáa ní kóró tí ẹ̀jẹ̀ lórí ayé rẹ̀ tẹ̀jẹ̀ rẹ̀. Bàbá ní ìhòòhò ètò tẹ̀jẹ̀ rẹ̀ bóyá ní ìhòòhò lórí ọmọ òtẹ̀jẹ̀ rẹ̀ ní ìhòòhò. Ẹ orúkọ Jésù. Ọlọ́run mọ tó ń ṣe ọ́. Agbára ẹ̀ sì ká. Ọlọ́run ló ló wà. Kò lọ bí kankan, ó ń wò ọ́. Ìjọ orí mi báyìí. Orí ọ. Orí ọ. Èèyàn bá lọ́run ta, èèyàn bá lọ́run sí, èèyàn ló máa lù sí. Èèyàn ń bọ́ lọ́run, ta ló fẹ́ bọ́ lọ́run jà? Mo ní tí ò bá ṣe, kò sí bá bẹ́ẹ̀ tí ó mú. Kó tẹ̀ ohun tó ń béèrè yẹn, mi ì ní ṣe fún ẹ. Gbàgbé ẹ̀, mi ì ṣe. Ta ló wá gbé, báwo ló ṣe wá rí báyìí? Ta ló fẹ́ bí? Ta lẹni náà? Mósè béèrè tiẹ̀ lọ́wọ́ rẹ̀, àní ó ní Mósè gbàgbé ẹ̀, o ò ní débẹ̀ ṣá. Mo sọ fún ẹ pé gbàgbé ẹ̀. Gbà pé yẹn ló fẹ́ bá mi sọ, máa sọ mọ́ mi, ò ní débẹ̀. Ṣùgbọ́n ẹ wá wo àánú Ọlọ́run yìí, wọ́n pé kò sóhun tí ẹ wá béèrè lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run ò kì í fún yàn. Lóòótọ́ Mósè ò débẹ̀ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n nígbà tí Jésù wà lórí òkè yẹn, òkè ìparadà, Mósè yọjú síbẹ̀ o. Bíbélì sọ kò Mósè débẹ̀ fúnra rẹ̀, ṣùgbọ́n torí Mósè béèrè pé mo jẹ́ ń wọ bẹ̀, àwọn ní lélẹ́yìí ò ní bá wọn wọ bẹ̀, ò ní lọ. Ṣùgbọ́n Ọlọ́run aláàánú yẹn pé kò sóhun tó bá sọ, is a merciful God. Ìgbà tí Jésù, Elijah àti Mósè àti Jésù, àwọn fẹ́ jẹ́ ká pàgọ́ síbí yìí, pé ibi kò nídìí mọ́, jẹ́ ká dó bí yìí. Ó mú Mósè jáde síbẹ̀, orí òkè yẹn náà ló wọ̀ o, ló fi jáde wá, torí pé aláàánú ni. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, bàbá tó pọ̀ nípa àtagbára, bá ń rò lónìí, bá mi rò lónìí pé kí n parí ẹ̀kọ́ yìí, kí n ṣàṣeyọrí yìí.
Orúkọ Jésù, mo ní tó bá bá Líà rò ó, tó bá bá Dáfídì rò ó, tí òjò kú sínú agbo ẹran, ètò mú jáde, ìtàn tó gbọ́, ìtàn wọn jáde sí, ó bá wọn rò ó ni. Tó bá bá wọn rò ó, tó bá Abrahamu tó bá bá rò ó, tí ò kú sínú àgàn, tó bá Sára rò ó, tójú òtí láyé, ẹ porúkọ Jésù. Ó yá, bá ń rò ó, Ọlọ́run alágbára. Olúwa, bá ń rò lónìí ó, kí ìwé ìgbélú mi bọ́ sí. Olúwa, bá ń rò lónìí, kí ìyanu kó ṣẹlẹ̀ ní ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ibo ló wà? Ó yọ dọ́ kí àánú kó dájú fún ọ. Ní orúkọ Jésù, kó faṣọ ìyà ya, kó mú ẹnu ẹ̀gàn kúrò, kó gbé orí rẹ sókè láwùjọ àwọn èèyàn láyé, kí ọwọ́ rẹ náà kó tẹ̀ ẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa, bá ń rò láàárọ̀ yìí, agbára rẹ kà kó gbọ̀n yànú lára mi. Mẹ̀kọ́ pẹ̀rọ sàtàkàtà. Olúwa, bá mi rò ó kí n ní àṣeyọrí rere. Olúwa, bá ń rò ó kí ayé mi kó lè rí ohun rere mú. Ẹ porúkọ Jésù. Ó yẹ ọmọ Ọlọ́run, níbo ló wà sẹ́? Porúkọ Jésù dáadáa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó àdúà ní wàá gbà tọkàntọkàn pẹ̀lú ìgbàgbọ́. Kó wọlé aláwo, àmọ́ nǹkan tó wá béèrè lọ́wọ́ ẹ. Hallelujah. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n á rí ohun tó ìwọ náà lọ́bẹ̀ kó wo ohun tó ń sọ pé kó o ṣe. Hallelujah. Lẹ́yìn ìgbà yẹn, it's just an open door for you. Ó tún ṣílẹ̀kùn kan mẹ́lẹ̀ nínú ayé ẹ ni. Ṣùgbọ́n Ọlọ́run tó dá ọ, tó ṣẹ̀dá ẹ, ọba tó mọ mí, tó mọ̀ mí, tó mọ àkókò ayé mi, tó mọ gbogbo ń pa mi, dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́ẹ̀. Bá a mú ẹ̀gàn ikú lórílẹ̀‐èdè, ó mọ̀ kí mi lè ṣiṣẹ́ láì níwèé. Èmi náà ó ná pé kí ilé mi kí n kó ga, kémi náà rọmọ gbẹjọ láyé ládùn gbéyàwó. Sọmọ Ọlọ́run lórí lẹ́sìn ilé mọ̀ pọ̀ bàbá. Àríṣẹ́ṣe yìí mọ̀ ga Olódùmarè. Àwọn ọmọ mi kan yanjú ní o kó ló lè dá láyé, kí n lè gbé ayé pẹ̀lú àlàáfíà ló mọ̀ rọrùn Olódùmarè. Ẹ porúkọ Jésù. Olúwa, bá ń rò ó kó mú ìyanu lé mi lọ́wọ́. Jẹ́ kí ìtàn ayé mi já sí ìtàn rere. Gbogbo àwọn tó ń gbọ́ yẹn, Abrahamu ni, ìtàn ayé wọn já sí ìtàn rere ni o. Ẹ ló fi ń pè kọ́ Ọlọ́run Abrahamu kó jẹ́ Ọlọ́run rẹ. If Abraham is a failure, you don't want to have anything to do with him, because God has blessed him and made him to be a blessing among men. That's why you are praying. Ẹ porúkọ Jésù. Bá ń rò kó faṣọ ìyà mi yá o. Olúwa, bá ń rò kó gbé kó ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ n rí ìyanu. Bá ń rò kí n borí ogun ayé. Ẹ porúkọ Jésù. That your doors open, that the miracle of God happen in your life. Ẹ porúkọ Jésù. Olúwa, bá ń rò láàárọ̀ yìí kí kàtó kàtàkàtà ní kòtò ń bèrèdó tó kó pèrúsà lèdèkè pando prando sandele. Ẹ porúkọ dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti share prayer, do that. Don't just like, not only that you like, but I'm not really care about whether you like it or like, but it's okay to press it because, but what I care about is to let others know, to be a blessing to others. Hallelujah. Because kò sí ohun tí èèyàn lè ṣe, àdúrà ni. Yes, ohun tó lè ran ayé ẹni lọ́wọ́ ni. So you have to tell others. So far it's a good news, tell others. So make sure you are sharing, whether you're on YouTube or your Showers of Blessing. I see sometimes many of you don't care about what they say. If you are in a place and what they are saying there does not matter to you, you are in the wrong place. Where you are in a place and ohun tó ń sọ ńbẹ̀ doesn't matter, you don't care about it, you are in the wrong place. The place is not going to bring anything to you because you are not keen in to the place. If you are in a church and what the pastor is telling you, you don't care, ohun tí mo fẹ́ kí n kàn jókòó kí n kàn jáde, you are missing it because you are not key in into it. You know, Jesus said, "You are coming to only get a bread from me."
So he know the purpose of them coming to him is just to get the bread. So he want them to go beyond the bread. I mean, key in, be obedient to the voice. That's the key of the secret of blessing. But that is the truth and that is the principle. If you are in a place, so it's better not to get into a place. I better don't get involved or don't go. Rather just to be there, to be there with that. And I do you have to. You have to key in to what they are doing. You have to be, if you're part of a church, I said, I mean, if I get involved, gbogbo wọn, ẹjọ́ ní African church. Nígbà tí mi mọ̀lẹ́ tí wọ́n dálẹ̀, hallelujah. This and that, ìwọ gan ní tiẹ̀ tó gbé wọbẹ̀. Praise the Lord. Ìwọ gan nílé tó gbé, I'm looking for a perfect, it can't be perfect because tí wọ́n náà ní tiẹ̀ lọ́wọ́. Wo ojú ọba ti débì kan ní church ó ti bá kan. Hallelujah. Because ìwọ náà nílé tó gbé kiri. Ìwà tiẹ̀ náà wà ń bẹ̀. Olúwa kò ní tiẹ̀. You just have to do focus on Jesus and be good and do the right thing. I'm telling you the secret of the thing. You have to. You rather don't involve in a thing. You rather don't get involved. For you to be blessed, you have to key in. What I mean key in, you have to be part of it for the blessing, for the oil of grace to flow over your life. You have to be part of it. You have to. I rather don't get into anything when you are not part of it. Because everything in life is a covenant. Your church you are going is a covenant. There's a covenant there. Here under this prayer line, there's a covenant there. If you hear the voice of God, there's a covenant because when God call, there's a covenant with God. Ọlọ́run ò kì í pèèyàn kó má fi ẹ̀ májẹ̀mú pẹ̀lú ẹ̀. Bye, bye, bye. So when you are in the place, the covenant of that place, that's why he said to Abraham, "I'm calling you out of your father's house. What is going to happen to you? Anyone that bless you, the person is going to be blessed." So there's a grace upon Abraham that anyone that see Abraham is going to be blessed. When someone bless Abraham, the blessing is going to come upon that person because God cannot call without a covenant. Ọlọ́run tó bá pè, ó máa ń fi májẹ̀mú tì í. So for you to receive the blessing of that Abraham, you have to do the work of Abraham by blessing him. Hallelujah. So don't just be anywhere just to be. Don't just be anywhere. You rather sit down, don't get yourself involved. Rather than to get, and you have to know, I'm from where you are. Hallelujah. This thing is not a magic, it's a principle. It's not just take give, give. It's a principle. It's a just study to work with God. It's a principle. To follow God, you have to know the ways of God. Bọ́lọ́run ṣe máa ń ṣe. Bọ́lọ́run ṣe máa ń ṣe rèé. You have to know. You want to know his ways. And he cannot compromise bó ṣe máa ń ṣe. Hallelujah. So please know that today that I'm just want to be here. I just want to be there. This one there, just flowing galantia all over, all around. We are just joking. I'm telling you the truth. It's a principle. Principle. You can't be anything because I don't want to involve. So what do you want to get there? Kí ló wá fẹ́ gbà ńbẹ̀? I don't want to involve. Okay, kí ló wá fẹ́ gbà ńbẹ̀? So what is there cannot be yours. You have to key in. Hallelujah. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á ṣí wa lójú ẹ̀mí àti etí rẹ̀. Ọkàn etí ìgbọ́ àti àyà àgbàṣe. Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún wa. Ẹ pe orúkọ Jésù. Ó dínàṣẹ́ Ọlọ́run alààyè kó ṣàánú fún mi. Ẹ̀yin tá a lórí Showers of Blessing, ẹ ṣàmì dáadáa. Wọ́n tó wà mí, ẹ ṣàmì dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ mú ìyà ayé mi kúrò. Mo ní kó Ọlọ́run kó bẹ ẹrù pé ọjọ́ ń lọ. Kò lọ́mọ́ Ọlọ́run lọ́wọ́, ṣùgbọ́n ọjọ́ ń lọ. Ọjọ́ ò lọ́mọ́ Ọlọ́run, ṣùgbọ́n ọjọ́ ń lọ. Olódùmarè. Ọjọ́ ń lọ, bàbá. Ọjọ́ orí rẹ last year is not this one. Ọjọ́ ń lọ, bàbá. Ẹ faṣọ ìyà mi kúrò. Ẹ mú ẹ̀gàn ayé mi dópin lónìí. Ẹ gbé àwọn ọmọ mi dìde fún oore láyé. Ó dá ẹ mú ìyà mi kúrò. Ẹ jẹ́ kí ìtàn mi já sí ìtàn rere. Ẹ jẹ́ n rí ìtàn pa. Ẹ porúkọ Jésù.
Olúwa, jẹ́ kí n rí ìtàn rere pa. Ọmọ gbogbo lè tó kà ní Bíbélì, ìtàn àwọn kan tó ṣẹlẹ̀ fún wọn rẹ ní Dáfídì gorí ìtẹ́, ìtàn kan nìyẹn. Ó yá, Dáfídì ó gbé Gòláyátì ṣubú, orí kan orí kan panu. Ẹ porúkọ Jésù, ẹ jẹ́ kí ayé mi kó rí ìtàn rere pa. Gọ́díà kùtẹ́à kùmbárò sáìdíà kìtẹ́líà kùndẹ́ríà kùsàndèrèbó kọ̀mpẹ́ríà lùtẹ́líà kòtálíà kùsàdé. Ẹ porúkọ Jésù, ọwọ́ àánú kó dìde fún mi. Porúkọ Jésù dáadáa. Ó yá, gbaṣọ ìyá mi sọnù. Orúkọ Jésù, Olúwa, ṣẹ́ ogun fún mi lónìí. Ogun tí ń jayé ẹni, ogun tí ń jayé ẹni, ogun tí ń jayé ẹni. Ẹ̀pọ̀ ṣé lánàá, I was just, you see, yesterday I was thinking after the prayer. You see, yesterday we were praying, is on Friday morning. So I begin to think now, stand on that word. Okay, ó gbọ́, ó gbọ́, ó gbọ́ ẹ̀rọ pé kò gbóyìnbó, ó gbóyìnbó. This is where I'm going. Ibi tí ọkàn mi ṣì rèé. Ṣùgbọ́n ìjà tó lúkàkó ń jà ó yàtọ̀. Wọ́n máa ṣe yìí bí ọ̀tá tí bí Sátánì ṣe ń bá àwọn bó ṣe ń bá wa jà. You that from Africa, wọ́n tó wà tó that ó yàtọ̀. Ó wá mú mi rántí pé ìlú òyìnbó tí mo wà yìí, mi ì gbọ́ pé wọ́n rí pé wọ́n yọ ẹ̀dọ̀ ẹnìkan mi, ṣùgbọ́n lọ́dọ̀ wa ó máa ń ṣẹlẹ̀. Ó ń is constant thing that is rampant pé ẹ lọ mọ́ni mọ́ni kẹ́ lọ mú wá o, nkéde báyìí ní kẹ́ lọ mú wá o, ká fi ṣètò ẹ o. Ìbẹ́ nìkan la rí njọ́ yẹn tá a wọ̀ lórí Facebook very very soon, tó pé ẹnìkan pé orí ẹ̀ nìkan máa fi mẹ́kọ́ àbí kó máa fi mọtí. Ó ń fi rí èèyàn mọtí, ó fi ṣàgùdà. Bẹ́ẹ̀ ni, you see the battle there, pé ogun táwa ń jà, ogun tí àwa ń jà ó yàtọ̀. Hallelujah. That we are coming into a battle, bó ṣe yọjú sí wa, bó ṣe yọjú sí ayé wa ó yàtọ̀, but àwọn tí bí náà ní ogun tiwọn náà, bó ṣe yọjú sí wọn ó yàtọ̀. Hallelujah. Ó yàtọ̀. Bó ṣe ń ṣe wọ́n ó yàtọ̀, but inú ayé, but the bottom line of everything, ogun ló ń jẹ́ ogun. Hallelujah. Ogun ló ń jẹ́ ogun, and ogun èèyàn is coming for three things, whether you are black or you are white, from Nigeria or from any African country or in the nation or everywhere, is the same three things. Láti pa, to steal, to kill. He will do it, and to destroy. He will do it in any form. Mo ti rí ẹjọ́ pé ohun tó ń fẹ́ láyé ẹ̀ ló mú depression bá. In any form, depression ó wọlé sí lára pé kò fẹ́ jẹ́yàn mọ́. Ẹni torí ẹ̀ pé depression wọlé sí jẹ́ pé ó di nǹkan tó di nǹkan sí lára, torí pé ó retí retí tí ò rí gbà, torí pé ó retí retí tí kò rí, torí pé ó retí retí ilẹ̀kùn ò ṣí. Ẹ porúkọ Jésù. Ọ̀yá, Olúwa bá ń rò láàárọ̀ yìí, jẹ́ kí ogun ayé mi wọlé. Gbogbo ọ̀nà tí ọ̀tá ti gbà yọjú sí mi, èyí tí bá ayé mi jà, ẹ̀yin ogun ọ̀run, ọ̀yá, dílẹ̀kùn náà. Màkàlí awúsá dágàdà ó yá máa kú pàtó kètékèté màdó bẹ̀rọ sàkúndàkàtà. Ẹ porúkọ Jésù. Màdó bẹ̀rọ sàkúndàkàpà. Ẹ porúkọ gbogbo tí ọ̀nà ti ń gbàjà ogun mú ayé mi, Olúwa, paná ogun náà. Àìrọ́mọbí ló fi ń jà tiẹ̀, àìrọ́kọ ló fi ń mú ọ, àríwé ìgbélu yẹn ló fẹ́ di nǹkan sí ọ lára ni, àríṣẹ́ ṣe yẹn ni, ẹnu ẹ̀kọ́ yẹn tó parí ló fẹ́ mú nǹkan jáde. Ẹ porúkọ Jésù. Iná ogun, Olúwa, pa láàárọ̀ yìí, mú mi jáde lọ́wọ́ ọ̀tá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ìka ènìyàn tí ń bẹnu ayé mi, Olúwa, lọ mú wọn láàárọ̀ yìí. It's time. Ọlọ́run fẹ́ arrest àwọn, ó fẹ́ arrest àwọn kan nú ayé ẹ̀. Olúwa, rán áńgẹ́lì, áńgẹ́lì amúni lọ mú àwọn ọ̀tá mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Áńgẹ́lì tí mú àwọn tó mú aṣebi èèyàn, gbogbo àwọn tó ń gbà àwọn, as long táwọn bá wà lórílẹ̀‐èdè ayé, ìyàwó ò ní gbà pé kò ń ṣojú àwọn, pé kò gbàgbé ẹ̀. Òótọ́ wọn sì sọ, tọ́lọ́run ò bá dá sí, agbára wo ni wọ́n ní tí ò bá ṣagbára Jésù? Ẹ porúkọ Jésù.
Áńgẹ́lì amúni lónìí, lọ mú àwọn ọ̀tá mi bí tó kóra jọ sí. Áńgẹ́lì amúni lónìí. Ah, ẹnìkan, ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ lé ọ̀tá rẹ o. Ah, ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ lé ọ̀tá rẹ o. Ẹnìkan mo ìṣẹ̀lẹ̀ yìí, èmi gan lè béèrè fún àánú fún ni pé Olúwa, ohun tí mò ń wò pé áńgẹ́lì amúni máa mú ẹni yìí. Ọmọ tí ò wá fẹ́ mọ̀ nípa rẹ̀ ló fẹ́ forí kó yìí. Ah, èmi gan lè béèrè àánú fún pé Ọlọ́run, má jẹ́ ọkọ ọmọ yẹn forí kó eléyìí. Ó ní tí Ọlọ́run bá ó máa ń béèrè ẹ̀ṣẹ̀ lórí tí ìran kẹta. Ẹ bọ̀, ṣùgbọ́n Ọlọ́run, ọwọ́ rẹ ló wà. Orúkọ Jésù, pé kí áńgẹ́lì amúni kó lọ mú àwọn ọ̀tá rẹ̀ níbi tó wà. Ẹ orúkọ Jésù, áńgẹ́lì amúni, lọ mú àwọn ọ̀tá mi níbi tá kóra wọn jọ sí. Gbogbo àwọn tó ti lérí pé àwọn ò ní gbà fún mi, gbogbo àwọn tó ń lo agbára wọn lórí ìrìn àjò ayé mi sẹ́ pé ìrànlọ́wọ́ ò ní dìde o. Orúkọ Jésù, pé kí áńgẹ́lì amúni kó lọ mú wọn lónìí. Let God begin to arrest them, the mockers and the haters, the wickedness mokodakata, the wicked people over your life that is saying no. Gbogbo àwọn tó ń fẹ́rẹ̀ dànù mọ́ lọ́wọ́, gbogbo táláwọ̀ ò ní gbà, ní orúkọ Jésù, ẹ pọ orúkọ Jésù dáadáa, kí áńgẹ́lì amúni kó lọ mú wọn láàárọ̀ yìí. Káńgẹ́lì amúni kó lọ mú àwọn ogun lé bàbá. Orúkọ Jésù, kí áńgẹ́lì amúni kó lọ mú ogun lé ìyá, kí ọ̀nà àbáyọ kó là fún mi láyé. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ń bolo wà gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ibi ló tọ́, ibi tá a ti wá yàtọ̀ ló débi tá, ṣùgbọ́n Ọlọ́run kan là ń bá sọ̀rọ̀. Is the same thing, the same aim lèṣù náà ní, he is just doing it in a different way. Ó tí mo sọ pé what we are facing there, ó lágbára, that and also there are many things that affect us, we that from Africa, that there are many things, torí pé àwọn the leaders of our life, our leaders has never surrendered themselves to Christ in the beginning. Mo sọ pé ẹlòmíì ra mọ́tò ló lọ sí o, pé ẹlòmíì ra mọ́tò lọ́tà pa sí, ẹlòmíì kọ́lé lọ́tà bá tiẹ̀ jẹ́ sí ilé tẹ́ pé ìfì tó bá ti ní mọ́gẹ́jì ẹ ṣáà lọ gbà, máa san díẹ̀díẹ̀ ni. They have made the system easy for everyone. Jọ̀dọ̀ ẹlòmíì parí ẹ̀kọ́, àwọn ọmọ tèmi ò rí lọ, ọmọ tí ẹ fẹ́ jáde, ọmọ tí ẹ wọ́n náà fẹ́ pé òwúrọ̀ ọmọ ẹ ń ṣiṣẹ́, ọmọ ẹ fẹ́ gbádùn. Màmá, ogun tó wọ̀ nítorí ayé ọmọ ẹ lónìí, mo gbàdúrà fún ogun náà kó ṣe. Mo ń gbàdúrà fún ẹ, màmá, ṣàmì dáadáa. Ẹni tó wò rìn àjò ọmọ pé ó wà ní wá gbádùn wọn dáadáa, lórúkọ Jésù lónìí, ogun náà kó wọlẹ̀. Àwọn tó wò pé ìyá rí sí rí sí rí sí, lórúkọ Jésù, mùkọ́mbì rosatali àgàbà lẹ́pọ̀dàkàtẹ́, ẹni tó wọ ayé ẹ, ẹni tó wọ̀ ọ́ tó ní kó ò ní gbádùn àwọn ọmọ, ẹni tó wò rìn àjò ẹ, lórúkọ Jésù, mùkọ́mbì rosakada, ogun náà kó wọlẹ̀. Màtóbà tó kéré bọ̀, ogun náà kó wọlẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bá mi ṣe, Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ayé gbé ayé mi sí, ogun àríṣẹ́ṣe. Gbogbo ẹ tó wo ìrìn àjò ẹ pé wọn náà wá, wọn náà kíá, wọn náà very soon, wọn náà fẹ́ kọ́lé sádùúgbò ń bí, torí pé wọ́n gbọ́ pé ẹni tó wà lágbè ẹ ìlú òyìnbó ló wà. Wọ́n wá gbọ́ pé wọn náà rìnrìn àjò gbà very soon, ọmọ kiri náà máa kọ́lé ìlú òyìnbó tẹ́ni lọ lè ọmọ ẹni náà ti lọ, tó wá ń dínà mọ́, tó ń dínà mọ́, tó ń fi ògo nulẹ̀. Ẹnìkan mò ń bá wí lọ́wọ́lọ́wọ́ bẹ́yẹn, èyí tó ń fi ògo nulẹ̀, ai mo kó bí àwọn ṣàtà. Ẹnìkan mò ń bá wí lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ka wúrò sórí àkàtà wàlí kárí pàórí ṣáìdà wàlí kárí kárí pẹ́órí sídà ó màkàlí pẹ́órí sídà káyà, èyí tó ń fi ògo nulẹ̀ wàlí, èyí tó ń fi ògo nulẹ̀ wàyà gàdàgàdà kàtókò pẹ́rùsà Ó yá, ó yá, ó yá. Ẹ tó bọ́ jáde, èyí tó ń fi ògo nulẹ̀ lónìí lórúkọ Jésù. Ó yá yá. Rádàdàkáyà masada peurisaida. Ẹ tó bọ́ jáde, èyí tó ń fi ògo nulẹ̀ ní orúkọ Jésù, èyí tó ń fi ògo nulẹ̀ lónìí, ogun náà kò ṣẹ́nu ayé ẹ. Ogun náà kò ṣẹ́. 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 Kó bọ́ lọ́wọ́ ogun yìí. Kó bọ́ lọ́wọ́ ogun yìí. Kó bọ́ lọ́wọ́ ogun yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ ẹnìkan gbàdúrà. Ẹni tó bá dì mọ́nú kéèjì, ẹni tó bá tì mọ́nú kéèjì, kò ń fẹ́ kó rí nǹkan kan ni, kò fẹ́ kó lómìnira ni. Ẹni tó bá tì mọ́nú kéèjì, ẹni tó wà ní kéèjì, kò fẹ́ kó lómìnira ni. Ẹni tó bá wà ní kéèjì, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ kéèjì àbí? Ẹ mọ̀ pé understand what I'm talking about. Ẹni tó tì mọ́nú kéèjì, tó wà ní kéèjì, ẹni tó tì mọ́nú kéèjì, wọ́n fẹ́ kó rí nǹkan kan, wọ́n fẹ́ kí nǹkan á bá a ní. Olúwa tú mi sílẹ̀. Orúkọ Jésù, àkókò ìtúsílẹ̀ ti tó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti pẹ́ tó ti wà nú ẹ̀. Mo ní ẹni tó wà ní kéèjì, mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ nìyẹn o. Pé ẹni tó wà ní kéèjì, tán tì mọ́ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kí nǹkan kan wá bá, wọ́n fẹ́ kó rí nǹkan kan ni. Wọ́n ń deprive ẹ̀ ní nǹkan kan ni. Number one, I know wọ́n deprive ẹ̀ ní òmìnira, òmìnira fún ògo. Wọ́n fẹ́ kí nǹkan kan wá bá, wọ́n sì fẹ́ kó rí nǹkan ni. Ẹ pé orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀. Fún mi lóòmìnira àṣeyọrí Olódùmarè. Olúwa fún mi ní òmìnira ọkọ o. Olúwa fún mi ní òmìnira iṣẹ́. Olúwa fún mi ní òmìnira ìwé ìgbélù. Gbogbo agbára sẹ́nimọ́lé. Olúwa fún mi ní òmìnira ọmọ. Kémi náà rí tèmi bí láyé. Olúwa fún mi ní òmìnira ògo. Ó yá tú mi sílẹ̀ bàbá. Ó yá béèrè fún òmìnira rẹ. Ó ní ẹni tí Ọlọ́run bá sọ di tó sọ di òmìnira, ó di òmìnira ní tòótọ́. Ohun tí Ọlọ́run bá sọ yín di òmìnira, ó ní òmìnira, ẹni yẹn di òmìnira ní tòótọ́. Ò bá lanu kó pe Jésù. Ó yá fún mi ní òmìnira tèmi náà bàbá. Ẹ porúkọ Jésù dáadáa bí tẹ wà. Ó yá, ó yá, jẹ́ kí n ní òmìnira àṣeyọrí. Gbogbo tó ti ayé ẹ mọ́, tó ò fẹ́ kó jáde, ibi tó sọ ọ́ sí, tó ò fẹ́ kó lómìnira nínú àgọ́ ara ni, ní orúkọ Jésù. Ó yá, ẹ fún mi ní òmìnira tèmi. Ó yá, kémi náà rí mú. Ó yẹ fún mi ní òmìnira tèmi, kémi náà rí gbà. Ọwọ́ rẹ dàsẹ́ rúta káyàwá, kí ọwọ́ náà kó gbáre ní orúkọ Jésù. Ojú rẹ dà, kí ojú rẹ kó ríre. Etí rẹ ńkọ́, kí etí rẹ kó gbọ́re. Kí ẹsẹ̀ rẹ kó rìnà kóre. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ fún mi ní òmìnira tèmi ní orúkọ Jésù, kí n lè láṣeyọrí láyé. Ẹ fún mi ní òmìnira tèmi. Ó yá, ó yá, kó rere kó fọhùn fún mi. Porúkọ Jésù dáadáa. Ó níbi tó lọ, ọ̀dọ̀ Jésù náà ló wà. Lítà tó lè àgàdà, kò síbi tí ń sà sí. Ọ̀dọ̀ rẹ mo sátọ̀ wá, kò sẹ́ni fọ̀rọ̀ ayé mi lọ. Ó yá, bí ò bá ṣèwọ bàbá, porúkọ Jésù, ẹ yọ̀ǹda òmìnira lé mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù, bá ń ṣe ní àṣẹ wọlé ní, má jò gbérí mọ́. Olúwa bá mi ṣe ní àṣẹ wọlé ní, má jò gbérí mọ́. Olúwa bá mi ṣe ní àṣẹ wọlé ogun yìí yóò wọlé pátápátá, má jò nórí òkè mọ́. Olúwa bá mi ṣe. I'm just saying to us where we are from, the heart of people more so wicked, more wicked. Not only about the spiritual thing alone. Even though the wickedness also beyond the spiritual thing. Kí wọ́n nà mí, mi rí wọn, wọ́n fọ́ mi létí lójú àlá, wọ́n ṣe gbẹ̀mí rí wọn, mo ṣàgbé ká ń ṣe mí, mi mọ̀. The wickedness is beyond that. That even to the physical, that someone can slaughter others and take some part out of their body and use it for ritual. Not only that, our own wickedness is not about the spiritual thing.
Ní street mi yìí, wọ́n gbọ́dọ̀ rápá ń bẹ̀ pé wọ́n ti rápá ńlẹ̀ẹ́lẹ̀. Wá sọ bí apá yẹn jẹ́ o. Apá yẹn kò apá yẹn, wọ́n á sọ bí apá yẹn ṣe jẹ́ pé apá èèyàn rèé, kì í ti ṣajá. Bẹ́ẹ̀ ó jẹ́ tajá gan, wọ́n á yẹ̀ wò. And the wickedness go beyond the spiritual things, go beyond ojú àlá, also to the heart, to the act of people slaughtering each others, ń pààyàn, mú àwọn èèyàn ṣòwò, what kind of stuff. That's how our own. Hallelujah. I don't say they are not doing their own here, their own. Àwọn náà ní tiwọn, kí ààbò Jésù dájú. It's everywhere. Èṣù náà ló ń ṣe gbogbo ẹ̀. It's everywhere. Tí àwọn náà ní tiwọn náà. Ẹni tó wọ store náà tó dàbọn gbogbo èèyàn náà, ibi the same thing náà ni, kò sí yàtọ̀ náà. Ẹni tó wọ store torí rẹ̀ ṣe nǹkan sọ ń gbọ́ nǹkan létí òun, ó sì ragadé gbogbo wọn pẹ̀lú ìbọn. Hallelujah. Ò ní ṣìrìn láyé, ṣàmì dáadáa. Ò ní ṣìrìn, ọ̀tá ò ní rí ẹnìkan. Mo gbàdúrà fún ẹnìkan, mo ń gbàdúrà fún ẹ lọ. Ò ní kábàámọ̀ ìrìn àjò, ṣàmì dáadáa. Ẹnìkan, mo ń gbàdúrà fún ẹ o. Mo gbàdúrà fún ọ ni. Ò ní kábàámọ̀ ìrìn àjò. Ó yá, ṣe ó bá ṣe ní ìgbà 7, ṣe dáa, ṣàmì ẹ dáadáa. Àmín. Àdúrà tí mo ra gbà fún ẹ yìí, ò ní kábàámọ̀ pé o rìnrìn àjò. Ò ní wẹ̀yìn pé, "Ah, ìrìn àjò mo wá ń rìn báyìí o." Torí àwọn tó ń wù ẹ́ yìí, tó ń wù ẹ́ lọ́ọ̀kan yìí, ò ní kó ah, ò bá ṣàmì dáadáa, ò bá ṣàmì dáadáa pé kó wá wá kí n ti mọ̀ kí n má wá o, kí n ti mọ̀ kí n jókòó jẹ́jẹ́jẹ́. Mo gbàdúrà lórúkọ Jésù, ò ní kábàámọ̀ ìrìn àjò. Ò ní wo ìrìn àjò kó o bú ẹkún. Ò ní wo ìrìn àjò kó o sọkún láyé. Ò ní wò wò kó a rọ́ṣàdá tàtà tábà rí pé májẹ̀mú tá ọ̀tá kọ rèé, ìwà alágbára ńlá tó lágbára lórí láyé àti lọ́run, ó yá, yí eléyìí padà. Ṣàmì dáadáa. Ai mọ̀kọ́ prado saga, ẹni tó pọ̀ nípa, ó yá, yí eléyìí padà. Bá yí dànù, bá yí dànù, bá yí dànù, bá yí dànù. Yóò ní ìṣẹ́gun lórí eléyìí. Ò ní wọ ẹ̀yìn wò kó o bú ẹkún. Ò ní wọ ẹ̀yìn wò kí n ti mọ̀ kí n má wà. Ai màkàlì pàwọ́ ṣàìdá, kí n ti mọ̀ kí n má ṣe é lórúkọ Jésù. Kí n ti mọ̀ kí n má lọ lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀. Májẹ̀mú yẹn bàjẹ́, májẹ̀mú yẹn dasán lórí ọmọ rẹ, ó dasán lórí ọkàn, ó dasán. Gbogbo agbára tí ń pèrò rẹ̀ báwọn ń wò ẹ́ lọ lìtẹ́tẹ̀tẹ̀tẹ̀ màtótòtó tàtà wàáyà kẹtẹ, torí pé o ti fi Jésù ṣe bí ìsádi, wọn ní rí ọmọ lórúkọ Jésù. Àtàtàtàkàkàbà, torí pé o ti fi Jésù ṣe bí ìsádi, mo ní ọ̀tá ò ní rí ọmọ. Kólúwa kó rú wọn lójú, kólúwa kó dèdè wọn rú. Mo ní kólúwa kó rú wọn lójú, mo ní kólúwa kó dèdè wọn rú. Mo tún wá gbàdúrà fún ẹnìkan lọ́wọ́. Ò ní jẹ́ fún ibi, ṣàmì dáadáa. Ò ní jẹ́ èlò fún wọn, ò ní jẹ́ bí fún ibi. Gbogbo àwọn tó ń béèrè fún ọ, wọ́n fi bí pe orí rẹ lónìí, ó yá kán tẹrí gbé. Àwọn tó fi ń lọ, ó yá kán gbà á. Ai màkàrí paori ṣáìdá, ibi tárò ó dà lé wọn lórí. Ohun tó rí yẹn gbogbo gbà yẹn, ohun tó múnú rẹ dùn, kò ní í ṣe mọ́ ọ lára. Mo ní kò ní í ṣe mọ́ ọ lára, kò ní í ṣe mọ́ ọmọ ẹ lára, kò ní í ṣe mọ́ ayé rẹ lára. Mo ní kò ní í ṣe mọ́ ọ lára. Ò ní sọnù. Ayé kan ètò wa, wàá máa rí tiẹ̀ mú ń bẹ̀, wàá rí ìtàn rere pa. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ rí ìtàn rere pa láyé mi. Gbogbo àwọn tó rí inú bíìlì yẹn, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún Hánà, ó mọ̀ nípa kẹ́yìn ni tí ẹ̀ máa jà sọ́pẹ́. Ọlọ́run sì fún Hánà, ó fún lọ́mọ 7, ó rí ìtàn pa kẹ́yìn. Sáárà náà tọ́lọ́run náà gbé tiẹ̀ lé lọ́wọ́, kó máa dàgàn kú.
Ó mọ̀ rí tiẹ̀ mọ́. Ìtàn ẹ̀ ló ṣe ń sọ dùn ní. Over 4,000 year story you are still sharing today. Torí nǹkan kan ṣẹlẹ̀ nínú ayé ẹnìkan. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé mi náà. Ìtàn rere ni. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé mi náà. Ẹ̀rí rere ni. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé mi náà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún mi náà. Ìtàn rere jẹ́ ń rí pa. Olúwa, jẹ́ ń rí sọ. Ohun táyé ti mọ̀ mí fún, èyí tó jẹ́ bí ìtìjú. Ohun táyé ti mọ̀ nínú ayé mi, èyí tó jẹ́ bí ẹ̀gàn. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ẹ jẹ́ ó dópin lónìí. Ẹ jẹ́ ó dópin lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fòpin sí. Ohun táyé mọ̀ nínú ayé àwọn ọmọ ọmọ ẹ̀ nínà. Àwọn ọmọ màmá yẹn ni ọmọ màmá yẹn. Ai akai pàṣáìdà. Ohun tí ayé mọ̀ nínú ayé àwọn ọmọ mi, èyí ò gbógun wọ́, èyí ò mógo dání, èyí ò múnú dùn. Ẹ pe orúkọ Jésù lónìí. Olúwa, fòpin sí. Yóò dópin. Ṣẹ̀gàn mi dògo. Olúwa, ṣẹ̀gàn mi dògo. Forúkọ Jésù. Ẹ̀gàn ayé mi kó dògo. Ẹ̀gàn ayé mi kó dògo. Ẹ̀gàn ayé mi kó dògo. Forúkọ Jésù dáadáa. Ẹ̀gàn ayé mi kó dògo. Forúkọ Jésù. Ẹ̀gàn ayé mi kó dògo. Forúkọ Jésù. Ẹ̀gàn ayé mi kó dògo. Ẹ gbàdúrà. Ẹ̀gàn ayé mi kó di ògo. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Tó bá di Monday, I will pray with you on Monday, which I know is on Monday. I will pray with you on Monday. Tó bá ṣe gan kó gbàwẹ̀ on Monday and Tuesday I'm going to be, and Tuesday is my birthday. Hallelujah. Praise the Lord. So you pray for me and also you appreciate the man of God too. Hallelujah. Praise the Lord. On Monday, we're going to fast on Monday. Hallelujah. On Monday, you fast on Monday. The Monday, you fast on Monday. And I will be here on Monday in the evening. And I'm going to be màá wà ní àkókò àdúrà ní Monday. So you are fasting on Monday. No, it's today. Today is not my birthday yet. On Tuesday, on Tuesday, my birthday. Hallelujah. So we're going to pray on Tuesday evening also. Hallelujah. We're going to pray on Tuesday evening, but on Monday, I'm going to open the line on Monday. Not calling in, but I'm going to be here on Monday to pray with you on Monday. But on Monday, you are fasting. À ń gbàdúrà, ò ń gbàwẹ̀ lọ Monday. Hallelujah. And also Tuesday. And also for those in London, ìwọ tó bá kò sí tọ́lọ́run lè dáhùn bá ṣe ń gbàdúrà láàárọ̀ yìí. Ìwọ tó wẹ́ pé o wà lórílẹ̀‐èdè yẹn, ẹsẹ̀ ò tí ì múlẹ̀. Tó bá ti ń bọ̀, mú òróró dání fúnra rẹ̀, èmi máa gbàdúrà fún ọ. Màá fi òróró sí ẹsẹ̀, màá fi òróró gbàdúrà to anoint your feet. Òróró ara ẹ náà wàá gbé wá o. Hallelujah. And I will pray upon it. You pray and anoint your feet. Pé kó Olúwa kó fi ẹsẹ̀ ẹ múlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ó ní pé gbogbo tẹ́ bá fẹsẹ̀ tẹ̀, once you have put your feet upon it, he will take it as a possession for you. Ó máa gbà á fún ẹ. So not only ìwé ìgbélú nìkan, ìwọ tó wà lórí ẹ. So on Tuesday ní London, àdúrà tá a máa gbà. So you bring oil with you, not half oil mi lóru tí mi gbé bọ̀, òróró tiẹ̀ ló gbé wá. Màá a máa gbàdúrà sí mi, á fi sí ẹsẹ̀ tí wọ́ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run pé kí Olúwa kó gbalẹ̀ fún ọ. Á sì ṣe. And also, no matter the case, what gbàdúrà fún ẹni tó fẹ́ tọ́lọ̀ fẹ́ fẹsẹ̀ múlẹ̀, it can be in any form. Ó ní pé ọ̀rọ̀ ẹ sọ pé tí a bá fẹsẹ̀ wa tẹ̀, once tó bá ti fẹsẹ̀ tẹ̀, tí ọ̀tá yẹn bá ti ṣe mistake tó ń jẹ́ kó fẹsẹ̀ tẹ̀ bẹ̀ yẹn, mistake ti mú wọn nìyẹn. Ìlérí Ọlọ́run ó dandan kó wá ṣẹ lórí ayé ẹ̀. Ó dán kí ìlérí Ọlọ́run kó wá ṣẹ lórí ayé ẹ̀, to take the place as a possession for you. Kó wá gbàbẹ̀ fún ọ ní ìní. Once tó bá jẹ́ kó fẹsẹ̀ tẹ̀, kò bá jẹ́ mú onímú, etí elétí ni. Once tó bá ti gbọ́ ọ láyè, ó dán kí Ọlọ́run wá gbàbẹ̀ fún ọ. So ọ̀tá ti ṣe mistake tó gbọ́ ọ láyè tẹ́sẹ̀ fi lè balance bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n tẹ̀ jẹ́ kó dúró, bó ṣe ń wọnú plane náà sọ padà sínú plane padà, wọ́n ship ẹ̀ padà kíákíá iléyá. Ṣùgbọ́n wọ́n gbà wọ́n láyè kó wọlé. So ìlérí Ọlọ́run yẹ kó wá ṣẹ mọ́ ọ lára pé kó gbàbẹ̀ fún ọ ní ìní. I mean, you prosper in the land. Ẹ pe orúkọ Jésù.
Àkókò àánú mi tó, bàbá. Àkókò oríire mi tó yẹ ní. Torí pé o lè ṣe, mo fi fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Torí pé o lè ṣe, mo fi fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Orúkọ Jésù, kí àkókò oríire rẹ tó. Àkókò oríire rẹ kó tó o. Orúkọ Jésù sẹ́. Àkókò àṣeyọrí mi jó wọlé tọ̀ mí wá, bàbá, àkókò tó. Orúkọ Jésù, kó ṣe kó ṣe kánkán nú ayé ẹ. Ire kó dé bọ́ ọ́nú ọdún yìí o. Ó dán kí ire kó dé bọ́ ọ́nú ọdún yìí sẹ́. Ọwọ́ agbára Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Bá mi ṣe, Jésù o, kó yọrí sí óyá óyá mi ṣe, Jésù, ọwọ́ rẹ dà. Bá mi ṣe, alágbára o. Óyá óyá mi ṣe, Jésù, kó yọrí sí rere. Óyá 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 o. Ẹnìkan, torí pé ó sú ẹ, Olúwa yóò ṣàánú fún ọ. Torí pé ó sọ pé ó ti sú ẹ. Kò sọ pé ọ̀rọ̀ tó sọ yẹn, ṣùgbọ́n Ọlọ́run fi àánú wò ó, yóò sì ṣàánú fún ọ. Mo ń bẹ́ nìkan wí bẹ́ẹ̀ yẹn o. Torí pé ó sọ pé ó ti sú ẹ, Ọlọ́run sì wo ó wo ọ̀rọ̀ ẹ lẹ́nu rẹ, ó sì fi àánú wò ó. Láìpẹ́ láì jìnnà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà, wàá rẹ́rìn-ín. Gbọ́ gbọ́ ohun tí mo sọ o, lórúkọ Olúwa mo sọ fún ọ. Láìpẹ́ láì jìnnà, wàá wá rẹ́rìn-ín. Torí pé ó sọ pé ó sú ẹ, ó ti sú ẹ. Olúwa wo ọ̀rọ̀ yẹn lẹ́nu rẹ pẹ̀lú àánú. Láìpẹ́ láì jìnnà, wàá rẹ́rìn-ín. Ẹ o, bẹ́ẹ̀ pé ó fẹ́ mú yẹn gba ìrìn àjò tó jìnnà gan. Ṣùgbọ́n Ọlọ́run mú ìrìn àjò yẹn, ó tọ̀nà ẹ padà. Ọ̀tá fẹ́ mú ọ rin ìrìn àjò tó jìn. Ẹgbẹ́ ó fẹ́ mú ọ rin ìrìn àjò tó jìn lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ó tọ̀nà ẹ around láti ṣàánú fún ọ kíákíá. Wàá wá rí àánú yìí gbà. Wàá wá rí orin tuntun kọ láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Ọmọ rẹ ò ní dààmú mọ́ lórí rẹ̀. Ò ní dààmú lórí ọmọ mọ́. Ò ní dààmú lórí ọmọ mọ́. Ò ní dààmú lórí ọmọ pé kán kẹ́rù síta. Pé kán kẹ́rù síta, pé kán kẹ́rù síta. Àánú dájú pé kán dẹrù yàn síta. Ẹnìkan kán dẹrù, pé wọ́n fẹ́ dẹrù yàn síta. Kò ní rí bẹ́ẹ̀. Ọwọ́ àánú wá tiẹ̀ rí fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. Ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyé rí o. Ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí ọmọ mi máa bọ̀ wá. Ọmọ ayọ̀ o, wá sọ́dọ̀ mi. Káyé rí Mo ṣe ń kọrin yẹn, mo rí pé aṣọ ẹ ya. Aṣọ ó ya léjìká. Aṣọ ó ya. Aṣọ yẹn kàrà ya. Ṣùgbọ́n Olúwa yóò rán aṣọ yẹn padà fún ọ. Ohun tó ya mọ́ ọ lára yẹn, lórúkọ Jésù, Olúwa yóò rán aṣọ yẹn padà fún ọ. Tó o sì ò ní rójú bó ya, ò ní rí pé ìgbà tó bá wo ẹ̀yìn padà, ò ní rí pé ó ṣẹlẹ̀ rí. Pé ṣé mo ti gbélùú yìí láì níwèé ìgbélùú? Àbí ṣé mo ti wà nílé ọkọ láì bímọ? Gbà tó bá bẹ̀rẹ̀ sí sá káàkiri tán yọ ọ́ lẹ́nu. Wàá gbàgbé. Olúwa mú ẹ gbàgbé ìyà rẹ. Ó ní mo fẹ́ sọ fún ọ nìyẹn. Gbà tí nǹkan bá dé, èèyàn á gbàgbé. Wàá gbàgbé kó ti ṣẹlẹ̀ rí. Ṣé ìwọ tó wá visa títí títí táyé pé wọ́n ní kó padà wá ń jàn bí ìlú òyìnbó yẹn ló gbé báyìí ní ìsìn tó ti gbàgbé. Gbà mo ti ti ṣé mo ti ronú pé màá gba visa báyìí rí tẹ́? Àbí bóyá ìwọ tó tọ́lọ́run dá lóhùn tó pé ọmọ tí ẹyọ ọmọ yìí gángan wá wẹ́ ṣe àwa wábì kan lọ́jọ́ tí o ti gbàgbé pé Olúwa ṣàánú jẹ́ orí kan bí. Ọlọ́run á mú ọ gbàgbé ìyà rẹ. Ṣàmì dáadáa. Olúwa yóò mú ọ gbàgbé ẹ̀. Ojú àpá ìyà lórúkọ Jésù, Olúwa yóò mú ọ gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So jẹ́ ká fi sọ́kàn pé we are fasting on Monday. It's on Monday. On Monday evening, we have on Monday. I will open the line on Monday. I mean, I'm coming on Monday to pray with you on Monday. So, and also, and on Tuesday. So I mean, I'm doing Monday on Tuesday. And what else? Okay, so our program begins on the 24th. Yeah, the flyer is there. So if you're in London, in the area, there will be another place I'm going to be. I'm going to be another place. So, but I will let us know when I'm there. So I'm going to, and also I can call any prayer apart from that as long as I'm there. I can't. So I don't know yet, but I'm having that thing in me. So let's just see. I don't know yet, but there's something in me apart from that one. So well, let me get there first and see. But I know I'm going to be in another place. So let apart from that place. But don't wait. Oh, jẹ́ kí n gbọ́ bí tẹ́ máa wà yẹn kí n tó wá. Come and I'm coming because of you. And I know the Lord have sent me to you. So once you can able to see me, hallelujah. So you have to come, and the Lord Jehovah God will do great thing in your life. And what else again? Okay, that's and also if you want to be a blessing to the work of God, which I encourage you to do that. I said I encourage in your own capacity, do it in your own way. Take the responsibility of this out of my head by supporting the work of God. I mean, you make my mind a free mind, so I do this thing freely, free with a free mind, not about thinking of this, thinking of that. Hallelujah. So support the work of God in your own way. You can do that by going on our website, PayPal, Zelle, and Cash App, and for Bank Nigeria, and also Santander in London. And also this evening, I personally invite you, if you are in the area here in Maryland or Virginia or Pennsylvania, that is not really far from you, even though it's far, you just let me just go. Pastor Shola is coming this evening, the marriage seminar. So I just want to know who to marry. Mo fẹ́ kọ́ Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé bí àwọn ẹni ní àbó òun kọ́. So if you want to know that, mo ti wọnú ẹ̀ náà, kí ni kí n ṣe? You come to learn from God in God's way to work our marriage out for something greater height. So I personally invite you, 3450, 3450 Laurel Fort Meade Road. So just come, hallelujah, this evening by 4.
And Pastor Shalom, so we too, and also I'm going to be there too. Hallelujah. Just come. I invite you to come and listen to how to certain things you have to do and follow the God's principle to get the God's blessing. Gbàdúrà lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa lórúkọ Jésù. And also by God's grace, tọ́lọ́run bá ti gbà mí láàyè, for those in America, I'll probably come to your city. I've been saying it, like coming to your city. I'm not talking about starting a church. I'm not saying that it's not about starting a church now. It's about praying with you. I'm not saying that I'm coming, so I'm for city, start a church. No, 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 no. Forget about that. I'm not into that. Hallelujah. So coming to the city just to pray, gather for those that are there, come together to pray. As we are doing it online, also is also, I believe, for the children of God to be in one place, also to pray. Hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù kí ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ ògo lórúkọ Jésù kó farahàn. Ọwọ́ agbára ńlá lórúkọ Jésù kó farahàn. Ọlọ́run, àwọn èèyàn yìí mà dọwọ́ rẹ̀. Lórúkọ Jésù, ṣèyanu. Ẹnìkan, ẹnìkan, mo gbàdúrà fún ọ. Ohun ewé tá ayé bá lò lórí ẹ lónìí kò ní jẹ́ mọ́. Ẹni yìí, ewé tí ayé lò fún ẹ tí wọ́n gan mọ o mú kò yẹ pé wá pé ewé tó ayé lò fún ọ láti gbógun wọlé tí wọ́n gan tó fẹnu ara rẹ jẹ, ẹnu ara ẹ ló fi jẹ báyìí. Wọ́n fẹ́ lójú àláwò ó fọ ẹnu. Lórúkọ Jésù, kó gbọ́wọ́ lẹ́nu ẹ. Lórúkọ Jésù, ó yá kó bàjẹ́. Iṣẹ́ bí ẹ kó bàjẹ́, kò ní ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ bí ẹ lára rẹ, lórúkọ Jésù, kò ní ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ bí ẹ lára rẹ, lórúkọ Jésù, kò ní ṣiṣẹ́ mọ́. Àìmọ̀kan tó mú ọ ṣe, lórúkọ Jésù, lórúkọ Kọ́lọ́run kó dáríjì. Ẹ kàtórí àbó sàkálì àbàkúsàtà. Gbogbo àrékérekè ọ̀tá tẹ́ ọ̀tá ti wọlé sí ọ lára, lórúkọ Jésù, kó bàjẹ́. Gbogbo tó wà lára rẹ tó lòdì tí ayé fi lé ẹ lọ́wọ́, lórúkọ Jésù, lónìí kó bàjẹ́. Àránsí òkú kó dasán. Ó yá, bọ́ lọ́wọ́ ogun yìí. Ó yá, kó gbọ́ ròyìn ayọ̀ lórúkọ Jésù. Court case yẹn kó já síre fún ọ. Mo ní court case yẹn kó já síre fún ọ. Kó rí tiẹ̀ ṣe lórúkọ Jésù. Kó rí tiẹ̀ ṣe, kó sì ráàánú gbà láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you on Monday morning by 12. See you by 6. And let's see from there. I know I'm coming by 5 in the evening on Monday, by 5 or 6. I know you know because you are fasting, so I'll come. So by, let me put it by 5. So on Monday you are fasting, and by when you're Monday, the Lord will help us in Jesus' name. And also Tuesday in the evening also, I'll be here on Tuesday too. The Lord bless you. God bless you. Oore ọ̀fẹ́ Jésù Kristi lọ, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ lórúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀. Ohun tó ti ṣe kó di mímọ̀. A ó sì yàn bàbá. Àwọn èèyàn bó ṣe ń lọ, jẹ́ kán padà pẹ̀lú ẹ̀rí. Ọlọ́run, àwọn ọmọ Ísírẹ́lì yìí, lórúkọ àwọn ọmọ rẹ, lórúkọ Jésù, kan padà pẹ̀lú ẹ̀rí. Lórúkọ Jésù, kẹ́ padà pẹ̀lú ẹ̀rí. Kẹ́ pa ohun tẹ́ sọ fún Ọlọ́run yìí, bẹ́ẹ̀ ṣe wá ń lọ yìí, kẹ́ wá padà pẹ̀lú ẹ̀rí rẹ̀. Kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. 12 a.m. It's 12 a.m. in the morning on Monday. You know that our prayer in the morning, 12 a.m. And from there we go on Monday. I don't know what can happen on Monday. I mean, the continuation of the prayer, but I know from 12 on Monday. So the Lord bless you. God bless you. See you on Monday by 12. God bless you. Bye bye. 12 a.m. in the morning, my time, Eastern time. God bless you. Bye bye.